Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, mo máa pè yín dìde o. Àkíyèsí kan ni mo pè yín sí, nítorí Yorùbá ní tí kì í sòbíà tó dégbò onígànbẹ là ké sí ni mo ṣe kọ́kọ́ ní ké sí yín o. Ǹjẹ́ ẹ ti kọ́kọ́ gbọ́ wípé ìròyìn ìdùnnú kan ló ṣẹlẹ̀? Kí n tó wá pè yín ṣàkíyèsí, ẹ jẹ́ àkọ́kọ́ jọ yayọ̀ wípé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá máa ń rọrùn lára ọmọ Yorùbá ni. Ibi tẹ́ ẹ bá ti rí ọmọ Yorùbá, kọ́ bá sọ̀rọ̀ pákíkanjú, àwa la ní. Tó bá ń sọ̀rọ̀ pé ìgboyà, ọmọ Yorùbá lónìí, àkéré nú ayé yìí. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ẹ mọ̀ pé gómìnà Adeleke ó padà ṣe kíni? Ó gbéná wojú bàbá Tinubu. Kódà tó fi débi pé ọmọ ẹbí rẹ̀ Davido Adeleke, David Adeleke, ìyẹn náà ṣe kíni? Ó múná lórí IG náà pé sẹ́ẹ̀ IG gan collect, tó dẹ̀ jẹ́ wípé ó kìlọ̀ fún bàbá Tinubu pé kó kìlọ̀ fún àna ẹ̀ dáadáa o, nítorí àbí ẹbí ẹ̀ dáadáa, nítorí wípé idà wọn ń jò wèrèwèrè, àwọn ò ní fàyè gba rubbish. Lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, lórí ìkìlọ̀ àti wàhálà àti ọ̀rọ̀ tí Davido sọ pẹ̀lú gómìnà Adeleke, ṣé ẹ mọ̀ pé ó ti bí nǹkan jáde? Ó ti bí nǹkan jáde o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ẹni bí àwọn ẹni ìkà wọ́n ti ń di pàǹpá. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ẹni bí àwọn ẹni ìkà wọ́n ti ń gbèrò kérò báyìí báyìí báyìí. Ṣé ẹ mọ̀ wípé àwọn Fúlàní wọ́n tún ti gbèrò, wọ́n tún ti ń gbìmọ̀, wọ́n tún ti ní plan láti ṣẹ́ǹkì, láti bá ti bí gómìnà Ọ̀yọ́ Ọ̀ṣun State jẹ́, ìyẹn gómìnà Adeleke. Wọ́n ti ń di pàǹpá láti bá títí gómìnà Ọ̀ṣun State jẹ́, láti lè rí wípé àwọn ṣẹ́ wọn léegun ẹ̀yìn, nítorí látàrí pé wọ́n sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, látàrí pé wọ́n dìde bí ọmọ ọkùnrin. Ṣé ẹ mọ̀ wípé láìpẹ́ láìpẹ́ yìí náà ní gómìnà Ọ̀ṣun State tó fakọyọ nípínlẹ̀ wọn, tí ẹ̀yin èèyàn bá tẹ̀ bá ń bá wa lọ, ṣé ẹ mọ̀ pé ó ní àwọn bókobòko kan, ó ní àwọn bókobòko kan tí gómìnà Adeleke tó mú, ìyẹn pàápàá ní Ọ̀ṣun State tí ó mú, tó dẹ̀ jẹ́ wípé ara àwọn bókobòko yẹn wọ́n ń ṣiṣẹ́ láabi fún àwọn Fúlàní ni. Now àwọn Fúlàní ti wá rí pé àṣírí wọn ti tú, pé wọ́n ti mú wọn, wọ́n ti wá ń gbìyànjú láti wá fẹ́ ṣe ìjàmbá fún bàbá wa Adémọ́lá Adélékè. Tá a bá dẹ̀ wo nǹkan tí gómìnà Ọ̀ṣun State ṣe, ṣe rí i pé ó padà tẹ̀lé nǹkan tí ọmọ Adéyẹmọ ń fẹ́, tí nǹkan tí ọmọ Adéyẹmọ ń sọ ni. Bẹ́ẹ̀ ni, mo lè sọ pé ó padà tẹ̀lé nǹkan tí ọmọ Adéyẹmọ ń sọ, nítorí wípé tí ẹ ò bá wò, tẹ́ ẹ bá ní gbàgbé, ṣe mọ̀ pé ara àwọn good security, ara security ni ó pẹ̀lú nǹkan tí ọmọ Adéyẹmọ ń sọ wípé òun gangan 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 ló lè jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá dáa. Ṣe mọ̀ pé ara security yẹn òun gan ni gómìnà Ọ̀ṣun State ṣe. So ìdí nìyí tó fi jẹ́ wípé tó bá dẹ̀ ti lè jẹ́ pé security ilẹ̀ Yorùbá ti tight, kò ní lè fún àwọn wèrè agbésùmọ̀mí, àwọn bókobòko wọ orí ilẹ̀ wa mọ́. Ìdí nìyí tó fi jẹ́ pé wọ́n ń gbèrò, wọ́n ń gbìyànjú àti fẹ́ ṣe gómìnà Ọ̀ṣun State léṣe. Ọlọ́run ò dẹ̀ ní fún yín ṣe. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ní fún wọn ṣe o. So ìgbà tí security tó ti dúró, tó jẹ́ pé bó ṣe dúró báyìí, àwọn agbésùmọ̀mí ni wọ́n nawọ́ hán, ni wọ́n nawọ́ mọ́ lórí ilẹ̀ wa. Ṣé ẹ mọ̀ pé now àwọn agbésùmọ̀mí yẹn wá ń plan against sí gómìnà Adeleke? Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe, Ọlọ́run ò ní fún wọn ṣe. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde, ẹ má jẹ́ ká lajúlẹ̀ káwọn wèrè ará bíi ó tún má lọ pa ògo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ la ṣe ń sọ fún yín pé ẹ máa bá wa gbà á ládùúrà fún wọn o, nítorí èrò wọn ò dá síran Yorùbá. Ṣẹ̀ṣẹ̀ wà nù pé kéèyàn tún di ìlú ẹ̀ mú dáadáa pé àwọn agbésùmọ̀mí ò wọlé mọ́ ni.
Ẹ wo gbọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, a rí ní ìdúpẹ́ lọ́wọ́ yín o, Gómìnà Adeleke, fún ọ̀nà tẹ́ ẹ gbà láti fi máa handle ọ̀rọ̀ àwọn Fúlàní yẹn lórílẹ̀ wa. Bẹ́ẹ̀ ni o, gbogbo àwọn ọmọ Yorùbá gan pàápàá ti ṣetán láti gbárùkù tì yín, nítorí pé ohun tẹ́ ẹ ń ṣe ni pé ẹ fẹ́ dẹ́kun ìwà báwọn aráabí ṣe ń pa wá nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, congrats to our father, bàbá wa Professor Banji Akíntóyè, a kí yín lẹ́ẹ̀kan sí fún tọjọ́ ìbí yín. Ẹ̀mí gígùn àti àlàáfíà lọ́lọ́run á máa fi jogún fún yín o. Bẹ́ẹ̀ ni o, ẹ̀mí gígùn àti àlàáfíà lọ́lọ́run á máa fi jogún fún yín. Ṣùgbọ́n tèmi ni pé mo ṣẹ̀ṣẹ̀ rí pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n ti ń ṣe nǹkan tá a fẹ́ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń ṣe nǹkan tá a fẹ́ ni. Pàápàá jùlọ náà, nígbà tó ti ń ṣe nǹkan tá a fẹ́, àwa gan pàápàá, ẹ jẹ́ ká ṣe nǹkan tó tọ́. Ẹ jẹ́ káwa náà kojú ti àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á sojú sí wọn. Bàbá Professor Banji Akíntóyè, a kí yín. Bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ìkọ̀kan kò ní Gómìnà Adeleke ṣe, nítorí wípé oore ló tún ṣe fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, oore ló ṣe fún ilẹ̀ Yorùbá o. Ah, bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín gan, nítorí pé ẹ ò gbà fún wèrè àwọn ará bíi láti wọ ilẹ̀ wa wá. Bẹ́ẹ̀ ni, ẹ ò gbà fún wọn láti wọlé wa wá, torí tó bá jẹ́ pé ẹ gbà fún wọn ni, ah, wọ́n á tún ti ṣọṣẹ́. Ṣùgbọ́n torí pé bẹ́ẹ̀ ṣe ṣe fún wọn, tẹ́ ẹ kọ́ fún wọn lórílẹ̀ wa, ìyẹn ló wá mú jìnnìjìnnì bá wọn, ló wá mú jìnnìjìnnì bá wọn. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká máa gbá tẹ̀jíṣẹ́ àwọn èèyàn lọ. Àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n dúpẹ́ o lọ́wọ́ Gómìnà Adeleke, pàápàá jùlọ bàbá wa, tún kí bàbá wa fún tọjọ́ ìbí wọn náà lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni, gbòòsà fún bàbá wa Gómìnà Adeleke, iṣẹ́ lẹ ṣe. Yorùbá Nation la wá fẹ́ ní kíákíá o, láìpẹ́ láì jìnnà. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, God bless you our father, ẹ̀mí gígùn. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ já dìde kí á gbárùkù tí Gómìnà Adeleke, kọ́wọ́ má ṣe kà. Bẹ́ẹ̀ ni o, kọ́wọ́ má ṣe kà ọ́, nítorí pé nǹkan ńlá ló ṣe tó fi lè dúró láti máa kojú àwọn agbésùmọ̀mí tó ń pa wá nípínlẹ̀ Ọ̀ṣun. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn Fúlàní kábà wọ́n fi ń gbẹ èròkérò láti mú, ṣùgbọ́n láwọn ò ní fún wọn ṣe o. Bẹ́ẹ̀ ni, gbogbo ìmọ̀ wọn ò ní ṣẹ. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yà àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ni o la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.